Lónìí tí ń ṣe ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2021 ní orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe ayẹyẹ àyájọ́ òmìnira tí ó pé ọmọ ọdún 61 lẹ́yìn tí ó gba òmìnira. A ti wà nígboro Ondo láti fi ọ̀rọ̀ wá àwọn ènìyàn lẹ́nu wò, ojú tí wọ́n fi wo òmìnira tí à ń ṣe lónìí, pàápàá jùlọ nípa ti ètò ààbò tí ó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra àti bí àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe ń jáde ní lemọ́lemọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ni àwọn nǹkan tí wọ́n lérò pé ìjọba lè ṣe ní irú àkókò bí èyí? Ẹ máa bá wa ká lọ bí a ṣe máa fi ọ̀rọ̀ wá àwọn ènìyàn wa lẹ́nu wò. Orúkọ tèmi ni Aliu Olúṣọlá.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Fatai Akande.
Kí ni ẹ rí sí ayẹyẹ òmìnira tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó ń ṣe láàárọ̀?
Ohun tí mo rí sí ni pé ọpẹ́ ni fún Olúwa tó dá ẹ̀mí wa sí di ọjọ́ òní. And then láti bí ọdún 61 sẹ́yìn tí a ti dòmìnira lórílẹ̀‐èdè Nàìjíríà, ó jẹ́ ohun ìwúrí pé Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ pé káwa náà ká pẹ̀lú ẹni tó jẹ́ pé a bá wọn yayọ̀ ọdún 61 yìí tí àyájọ́ ẹ̀ pé lọ́jọ́ òní, ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2021. Ìmọ̀ràn tí mo lè gba ìjọba ni pé gbogbo àwọn adarí wa, wọ́n gbọ́dọ̀ jọ ní àjọsọpọ̀ láti lè wà nínú ìpéjọpọ̀ kan náà pẹ̀lú pé bí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà yóò ṣe gbòòrò sí. Èkíní, àwọn ọba ìlú, ó di dandan kí wọ́n kópa níbẹ̀. Àwọn alága ìjọba ìbílẹ̀ ní ẹsẹ̀ kùkú, wọ́n níṣẹ́ láti ṣe. Àwọn òbí tó yẹ pé tá a bí ọmọ tó máa ń jáde lábẹ́ wa lọ síta, a níṣẹ́ láti ṣe. Ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba nìkan ò lè ṣe é, omi ti pọ̀jọ kà lọ. Bákan náà ẹ̀wẹ̀, àwọn olóṣèlú wa, a ní láti pàrọwà sí wọn kí wọ́n jọ̀wọ́, kí wọ́n jọ̀wọ́, kí wọ́n fìmọ̀ ṣọ̀kan. A ní orílẹ̀-èdè tá a lè sá lọ sí, orílẹ̀-èdè Nàìjíríà tí gbogbo wa ní. Ibi tá à ń sá lọ sí, tí wọn ò bá túnbẹ̀ ṣe, kò lè dára. Ìgbà tí wọ́n túnbẹ̀ ṣe làwọn èèyàn lọ. Ẹ jẹ́ ká tún orílẹ̀-èdè tiwa náà ṣe, ẹ jẹ́ ká tún orílẹ̀-èdè wa ṣe. Ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti ẹsẹ̀ kúkú ní ètò ààbò fi lè ṣe kíni ló fi lè jẹ́ ìrọ̀rùn tó jẹ́ pé àá fi wá ọ̀nà àbáyọ sí. Bákan náà, àwọn bàbá wa tó jẹ́ pé ẹni Ọlọ́run, pásítọ̀ ní ẹni, àáfàá ní ẹni, àwọn olórí ìjọ ni, àwọn náà nípa láti kó láti mọ fàdúrà orílẹ̀-èdè lọ́wọ́, kí Ọlọ́run kó ran gbogbo wa lọ́wọ́.
Orúkọ mi ni Basiru Ọládìméjì. Níta rí sọ sí ọ̀rọ̀ òmìnira tá à ń ṣe lọ́jọ́ òní, ó pọ̀ jù, torí wípé àkàn lè máa sọ wípé akábàámọ̀ pa àgbà òmìnira ní Nàìjíríà ni. Àkàn lè máa sọ pé akábàámọ̀ ni, torí wípé láti ìgbà tí wọ́n ti gba òmìnira yìí, àwa gan a ti wà láyé ńgbà náà, àkànṣe ọmọdé ni, mo ti gbọ́njú dáadáa nígbà tí wọ́n gba òmìnira yìí. Ṣùgbọ́n láti ìgbà yẹn, èmi ò rò wípé a rí ìyípadà kan gidi tó wà fún orílẹ̀-èdè láti ìgbà yẹn. Ìyípadà gidi kankan ò sí. Èyí tí ó bá fi tún ń jẹ́ pé òmìnira kò sí fọkànbalẹ̀ nílé, kò sí fọkànbalẹ̀ lóko, gbogbo ibikíbi kò sí ìfọkànbalẹ̀, ẹ̀rù ìpayín kékeré ní gbogbo orílẹ̀-èdè wà. Àti rí ìyípadà kan tó ṣe gúnmọ́ lórílẹ̀-èdè yìí. Lórí ọ̀rọ̀ ètò ààbò tó ń mi orílẹ̀-èdè yìí lógbòlògbò lọ́wọ́ báyìí, kò sí ní tíjọba lè ṣe sí náà ni wípé gbogbo àwọn èèyàn tí wọ́n bá wà nídìí ọ̀rọ̀ yìí, kí wọ́n fojú wọn léde, torí àwọn kan ní wọ́n wà nídìí àwọn ọ̀rọ̀ yìí, kí wọ́n jẹ́ gbogbo ara yóò rí àṣírí àwọn èèyàn yẹn. Lẹ́yìn ìgbà yẹn, kí ìjọba kó múra gidi, gbogbo ibi tí àwọn èèyàn yẹn wà, kí wọ́n try, kí wọ́n gbìyànjú láti wú wọn jáde síta, gbogbo kí wọ́n palẹ̀ wọn mọ́ kúrò lórílẹ̀‐èdè, kọ́kàn aráàlú ó balẹ̀. Torí ọ̀rọ̀ àìbò náà ló jẹ́ kí gbogbo nǹkan tún wọ́n lórí ọ̀rọ̀ oúnjẹ. Gbogbo ibi tí wọ́n ti ń dáko, tí wọ́n ti mú nǹkan oúnjẹ wọ̀lú, àwọn àgbẹ̀ ò ráyè lọ sóko wọn mọ́, oníṣòwò ò ráyè lọ síbi iṣẹ́ rẹ̀ mọ́. Kí ìjọba kó gbìyànjú sí, kí wọ́n fi ipá kún ipá wọn láti rí pé gbogbo nǹkan wọ̀nyí ó wá sópin, kọ́kàn wọ́n balẹ̀ lórílẹ̀‐èdè. Tí mo ní fún ìjọba lórí eléyìí ni pé kíjọba kó ronú àti dá iléeṣẹ́, kó dá iléeṣẹ́ lẹ̀ lọ́pọ̀ yanturu, torí gbogbo àwọn ọmọ tí wọ́n ń jáde ńgbà tó bá tí ó bá ríṣẹ́ tí ò rí kan, a máa wọ́nà àbáyọ pé òun náà sá lo ìgbésí ayé tòun náà. Kí ìjọba ó try kí wọ́n dá iléeṣẹ́ sílẹ̀, kí wọ́n wá ọ̀nà gbogbo owó tí wọ́n rè kó, tí wọ́n ń kó pamọ́ sórílẹ̀-èdè wọ̀nyí, kó fi dá iléeṣẹ́ lẹ̀, káwọn ọmọ gbogbo kan náà máa jàǹfààní níbẹ̀. Àwa tá a jẹ́ òbí náà ká lè ráǹfààní wọn jẹ́ nígbà tó èèyàn bá bímọ dalẹ̀, tí wọ́n tá a tọ́ wọn, tá a rán wọn lé ìwé, tá a kọ́ wọn lé iṣẹ́ tí ò sí iṣẹ́ fún wọn. Ẹ mọ̀ pé kí ni iná ọ̀rọ̀ àfẹ́ tí àwa tá a jẹ́ òbí náà báyìí, kí wọ́n dá iléeṣẹ́ lẹ̀ káwọn ọmọ tí wọ́n ń lọ sí ìlú òkèèrè Nígbà bá ti rí sẹ́ńbì kí ni wọ́n tún fẹ́ rè máa wá káàkiri ìlú òkèèrè? Ìtọ́jú ṣe kókó nìyẹn, kí wọ́n dá lè sẹ́lẹ̀ fún wọn, wọ́n dá lè sẹ́lẹ̀ káwọn ọmọ náà máa ríṣẹ́ ṣe. Àjẹ́ ọ̀rọ̀ tèmi lórí ẹ̀ nìyẹn.
Stella Fambegu. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a wà láàyè, a wà láàyè. Ọlọ́run dẹ̀ tún dá wa sí. Tó ń jọ gbogbo bí nǹkan dẹ̀ ṣe wọ́n ní Nàìjíríà náà, àkókò ń jẹun, ọpẹ́ ní f'Olúwa. A máa ń rọ ìjọba wa náà ni, kì í ṣe pé bóyá pé a ní agbára kan tá a lè sọ. A ṣàrọ̀ wọ́n pé kán jọ̀ọ́, kán jẹ́ kí ètò ààbò kó ṣe kókó, kó jẹ́ nǹkan tó máa bá wa mú ní ọ̀kúnkúndùn ní orílẹ̀-èdè Nàìjíríà, torí gbogbo bí ẹ̀jẹ̀ ṣe ń ṣàn lórílẹ̀-èdè Nàìjíríà kò ń ṣe nǹkan tó dùn mọ́ wa nú. So bínú àwa èèyàn ṣe dùn, inú Ọlọ́run náà ò dùn sí náà ni. So a rọ àwọn ìjọba wa kán bá wa ṣe ètò ààbò ní ọ̀kúnkúndùn.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu àwọn èèyàn wa. Àwọn Yorùbá ní n tó kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan. Ẹ ti rí bí kálukú ṣe fi èròǹgbà tiwọn hàn lórí àyájọ́ òmìnira ti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe lónìí. Bẹ́ẹ̀ sì ni wọ́n fi àrọwà, wọ́n gbàrọwà sí ìjọba láti fi rí wípé wọ́n ṣe n tí ó tọ́ àti n tí ó yẹ pẹ̀lú ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà sì tún ni wọ́n pàrọwà sí àwọn òbí, àwọn olórí ẹlẹ́sìn àti gbogbo àwọn adarí ìlú pátá wípé iṣẹ́ ààbò yìí kò ń ṣe ti ìjọba nìkan, bí kò ṣe wípé ti àjùmọ̀ṣe gbogbo wa ni. Ẹ sì mọ̀ pé ní orílẹ̀-èdè Nàìjíríà yìí ti gbogbo wa ni. Ẹ jẹ́ kí a pawọ́pọ̀ kí a jọ gbé kó gbúdọ̀ bàjẹ́. Olúṣọlá Aliyu ló ń jábọ̀ ròyìn fún Kaftan Television Yorùbá.